Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba pátá, especially ààrẹ orílẹ̀-èdè wa, Game Changer. Ìkìlọ̀ fún ìjọba apá karùn-ún ló yẹ kó jẹ́, but ilé mi fẹ́ dá àyànnà ẹ̀ ni mo tarí ètò yìí sí Game Changer. Ẹ jọ̀ọ́, mo gbọ́ ka news kan nísìnyìí tí wọ́n ní tí àwọn DSS sọ fún wọ́n ní àwọn, sorry, ẹ má bínú, ẹ̀hẹ́, wọ́n pa àwọn DSS pé àwọn Boko Haram fẹ́ attack Ondo àti Kogi, àwọn ISWAP bíi Boko Haram ṣáà lèmi náà ká wọn kún. Ẹ jọ̀ọ́, ìjọba, especially ààrẹ Game Changer, àsìkò ti tó báyìí tí ẹ jẹ́ kí àwọn people tó ń pera wọn ní Boko Haram tó fẹ́ da ilẹ̀ káàárọ̀ oòjíire rú yìí, ẹ mú ẹ já òwe kẹjá ẹ já kíní kan sọ́dún kẹjá, ẹ jẹ́ kó mọ̀. Ẹ ṣe oògùn ṣọ̀ǹṣọ̀n, ẹ ṣe ayẹta, ẹ ṣe àfẹ́ẹ̀rí, ẹ ṣe kánàkò fún àwọn army wa, fún àwọn sójà wa. Ẹ jọ̀ọ́, ẹ má máa dá ẹ̀mí àwọn army wa, àwọn sójà wa, ẹ má máa dá ẹ̀mí wọn légbodò mọ́. Àwọn people tọ́lọ́ ń fèsì yìí, tógún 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 àwọn people yìí fún wa bá wọn jà. Eléyìí o kò lọ sí army, o kò ṣe spinning fún ẹ, o kò lọ training bí ọjọ́ à o ò lókìgbẹ́, o ò ní fọ́bọ̀n, o ò ní tìdíjò, o ò ní kánàkó, o ò nọ́fẹ́, o ò náfẹ́ rí. Ẹ jọ, kíní yẹn sì wà o. Tẹ bá rò bóyá tó pé religion tó ń ṣe, ẹ àfáà ni ẹ, ẹ Christian ni ẹ, báwo lè èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, tí ẹ bá fẹ́ conquer àwọn tó pera wọn ní kíní kan, tẹ bá dẹ̀ mọ ibi tí àwọn people yìí ń sá sí, ẹgbẹ́ bó kọ́ ẹ ṣe sound, wọ́n máa ní ìjà ẹ̀sìn làwọn ń jà. Ìjà ẹ̀sìn kan ló ń jà o. Wọ́n fẹ́ da ilẹ̀ Nàìjíríà rú, wọ́n fẹ́ da ilẹ̀ káàárọ̀ oòjíire rú ni o. À ń gbọ́ gbígbí lẹ́nu abọ́ rẹ̀ ní ẹ̀rẹ̀ lórí ìdáwó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag ààrẹ wa Game Changer. Ẹ lọ ṣe òkígbẹ́ fọ́bọn kánàkó, ẹ ṣe fún gbogbo àwọn army wa, gbogbo àwọn army wa pátá. Ẹ bá ti gbé wọn lọ pé wọ́n fẹ́ máa lọ sí ojú ogun, ẹ lọ ṣe bàbá bàbá ogun fún wọn. And again, ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ question tí mo fẹ́ béèrè, ẹ bá mi, kí ló máa ń sọ fún àwọn Boko Haram yẹn, àwọn tó máa ń terrorist yẹn, tí wọ́n máa fi ń lọ, tó máa fi ń pa ọmọ ìyá wọn, tó dẹ̀ máa gbé ìbọn báyìí, tẹ̀ dẹ̀ máa spray odidi, tẹ̀ dẹ̀ máa wipe off odidi family kan? Like, kí ni thinking wọn? Kí ló máa ń sọ fún wọn? Ṣé wọ́n sọ fún wọn pé kèfèrí ni wọ́n ni, àbí wọ́n sọ fún wọn pé ọ̀tá Ọlọ́run ni wọ́n ni? Because I don't know. Ẹ bá tún àwọn people yìí náà tó ń gba owó yìí, kí ló máa ń pe owó ransom yìí, wọ́n máa gba 3 million, jàlámíà ló máa lọ́rùn wọn, àbí kọ́ wọṣọ àmì kọ́ ṣàwé láwá. Kí lẹ̀ ń fowó yẹn ṣe? Àbí ẹ̀kọ́ máa ó ṣọ pé kò lè jẹ́ ní Nàìjíríà yẹn ni mansion yín máa wà o, because mi ò understand. Ẹ dẹ̀ máa gbé ìbọn, ẹ dẹ̀ máa lọ wipe odidi community kan, ẹ máa lọ wipe gbogbo village kan. Like, ẹ jọ, ẹni tó bá mọ nǹkan tí mo béèrè pé kí ló máa ń sọ fún wọn, kí ló máa ń sọ fún wọn, ìjà wo ló máa ń sọ fún wọn? Ṣé jihad lẹ́ máa ní ọlẹ́ káwọn lọ jà ni, àbí káwọn lọ jagun gbalẹ̀, àbí káwọn lọ jàjà òmìnira, àbí tó kò kí ń yé mi? Ẹ jọ̀ọ́, ẹ tó bá mọ pé answer sí question tí mo béèrè yìí wípé kí ló máa ń sọ fún àwọn terrorists yẹn, àwọn Boko Haram yẹn, kí ló máa ń sọ fún wọn tó máa fi ń kóbọn lé wọn lọ́wọ́ pé kó lọ wipe up village kan, kó lọ dabẹ̀rú? Kí ló máa ń sọ fún àwọn people yẹn? Ṣé ẹranko ni wọ́n ni? Ok, èmi ò mọ̀ kọ́, mo ò mọ bọ́ initiate wọn o, mi ò mọ̀ kọ́ tó bèsì wọn ní. Ẹ̀yin ìjọba, àwọn soldiers tiwa náà, ẹ di àwọn ọmọ yìí lámùrè, ẹ ṣògùn tẹ ṣògùn ṣọ̀ọ́ṣàn fún wọn. Ẹ mọ̀ pé a ní ewé tó ń jẹ́, a ní egbò tó ń jẹ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ jọ, ẹ má dẹ́ ìmọ̀ àwọn àmì orígbodò. According to kọ́tọ́ sọ, wọ́n ní ẹrù tí àwọn ti bí gbé dání ó ju ẹrù àwọn tiwa lọ. Ẹ tó bá dẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, àmọ́ àbá àwọn yẹn, wọ́n máa ń wá ìbọn Dubai, wọ́n máa ń tó 2 million. Àṣà máa ń rí àwọn náà tí ń post social media. But àwọn army wa, ẹ jọ, ẹ kó iṣẹ́ fún wọn. Ẹ máa mọ̀ pé ọkùnrin làdá, ẹni tó mú dání gan ọkùnrin ló ń ṣe. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, wọ́n ń sá fógun. Ẹ fẹ́ gbọ́ nǹkan tí máa ń jagunjagun ni ìran Yorùbá, ìran Yorùbá, ìran káàárọ̀ oòjíire, ìran jagunjagun ni wá, tó pé ilé ayé ta wáyé náà wá jagun ni. Gbogbo ìwà yìí, àwọn nìkan fẹ́ gba, wọ́n fẹ́ gba territory ẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ dominate gbogbo yín, wọ́n fẹ́ dominate yín. A ní mo ń sọ, mo sọ ní sẹ́mi pé àwọn bàbá wa ti ń ṣe form of government káwọn colonial masters tó dé bọ̀, tíbẹ̀ kọ́ ni mò ń lọ.
Ìkìlọ̀ fún ìjọba yìí, ìjọba wa, ẹ jọ̀ọ́, gbogbo àwọn army wa, gbogbo àwọn soldiers wa, ẹ lọ ṣe oògùn fún wọn, ẹ lọ ṣe oògùn fún wọn. Oògùn, mo sọ pé oògùn ní kẹ́ lọ ṣe fún wọn, àti Muslim àti Christian. Ní ilẹ̀ Yorùbá, fọ́bọ̀n wà, kánàkó wà, ọ̀fẹ́ wà, àfẹ́rí wà, ègbé wà, gbogbo ẹ̀ náà ló wà. Ẹ lọ wá, ẹ máa rí kẹ́ ṣé fún àwọn army yìí kọ́jọ́ ká bá àwọn people yìí mélòó, àbí kẹ́ lọ lo flying jet. Ẹ jọ̀ọ́ náà, ẹ má dẹ́rìn àwọn èèyàn lógbòdo. Ní ìjà náà àbí ìjẹta ní Plateau náà, the same thing. Oh my God, like, ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ ẹjọ́, kí ló máa ń sọ fún àwọn people yẹn sẹ́? Àwọn people yẹn, àwọn tó máa lọ ń attack tó pé, kí ló máa ń sọ fún wọn bí kò lọ pa ogun òdílé kan òun? Ṣé kí ló ń pè wẹ́? Lágbára Ọlọ́run ṣá, hàn lè attack wá ńlẹ̀ Yorùbá. Ẹ̀ thank God pé wọ́n tètè ta wá lólobó. Àdàmọ́ pé Elédùmarè máa ṣe fún wa. Ẹ̀dá gbogbo tẹ bá ti ń ṣe o, ẹ má jẹ́ kó dọ́dọ̀ wá ń bìbà yìí o, ẹ má jẹ́ kó dọ́dọ̀ wá ń bìbà yìí o, torí mi ò mọ̀ kí àwọn ènìyàn dẹ̀ kúrò kọ́ dẹ̀ pé tó pé fẹ́ tarnish image ìjọba, torí pé fẹ́ da ojú ìjọba bolẹ̀, torí pé kọ́ lè mọ̀ pé terrorist wà ń lọ, ẹ̀dẹ̀ ló ń da ìlú olónìwú, ẹ̀dẹ̀ ló ń attack àwọn èèyàn. Like, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi tag gbogbo àwọn alágbára pátá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìwọ tó bá jẹ́ pé bóyá iná o mọ̀ pé ìjọba ò lè ṣògùn fọ́mọ ẹ, tó bá ní oògùn tó tọ́ ọmọ ẹ tó bá ń ṣe àmì, lọ ṣògùn fún o. Mi ò ní mo sọ lọ ṣe oògùn fún, kó ṣe òkígbẹ́ fún, kó ṣe fọ́ọ̀bọ̀n fún, kó ṣe àfẹ́rí fún, kó ṣe tó bá mọ̀ pé yáà ṣe fún, ṣe gbogbo ẹ̀ fún o. Mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Mò ń bọ̀, mi ò tí ì dé.